Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, nínú owó, nínú ọmọ, nínú àlàáfíà.
Ah, eléyìí tàdúrà ẹ̀ gbà.
Bàbá wa, gbogbo àwọn tó ilé rẹ̀ tó ń pè ní Fọlá Tinubu actress, ó tún máa ṣó ní film house ní o, sinimá ní o, ní Fọlá Tinubu lọ.
Kí lórúkọ fíìmù náà?
Gbogbo àwọn tó pè lọ́rẹ̀ ní Nollywood, gbogbo wọn ló participate o. Ọlọ́ta mi kò fún ah ẹ jẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa.
Ẹ má bínú. Bá ń pọ̀sẹ̀. Ìyẹn fíìmù olóṣì, olórí burúkú, olódodo, àbí nínú fíìmù olóṣì olódodo, àmáníjà tí wọ́n rẹ̀ sọ pé sọ́dọ̀ làbáwò. What did I miss? Eh? You win hands down. Vicky, ẹja máa gbọ́ lọ, mò ń gbọ́, mò ń gbọ́.
The actor and director Alhaji Yinka Quadri, ambassador ti wà ní Ọlábànjí Farm.
Ẹ má ra nǹkan kan bẹ́ẹ̀ o, ẹ má ra nǹkan kan bí tó ti ń polówó ọjà o.
Nínú owó, nínú ọmọ, nínú àlàáfíà.
Ẹ má ra nǹkan kan o.
Àwọn àmọ́ tí ọmọ wèrè tẹ́ fi ṣọmọ òṣè wá kí yé fún happy birthday lọ́dún yìí. Ṣé kò tiẹ̀ fẹ́ kẹ́ ẹ̀sùn mọ́ àwọn èèyàn rárá ni? Alhaji Yinka Quadri, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ẹ ṣe tẹ́ bá wa ti ilé iṣẹ́ wa. Ọlábànjí Farm is our ambassador, the second ambassador.
Ẹ má ra jàǹbí tó ti ń polówó o, wọ́n ń gbàyàn ní o.
Influencers.
Wọ́n ń gbàyàn ní o, ẹ má kówó yín síbẹ̀ o. Aṣẹ́wó olódodo, aṣẹ́wó olóṣì olódo ni o. Gbájú ẹ̀.
Ṣé tó bá wù yín kẹ́ believe tí ẹni ẹ bá allow mi kí n Send fọ́tò bí tí wọ́n ti máa fi ẹsẹ̀ hàn yín.
Bá ń pọ́ mọ́ ẹ.
Mo ní ó wà ní Kirikiri láti mọ́júmọ́ ìdajì àná ló ti wà ní Kirikiri.
Àwọn tó ń polówó fún ló máa rẹ́rùn kirikiri.
Ó dẹ̀ ń lọ sẹ́wọ̀n ní September.
Ìwọ ló ń lo ẹ̀wọ̀n.
Witness làwa kúkú jẹ́ fún Chief Akínládé, witness ni àwa náà ń dà á fún màmá.
Bẹ́ẹ̀ ni, ẹ̀dá màmá yẹn wá béèrè lọ́wọ́ ẹ reason tó ṣe wá ń dárúkọ òun.
So ẹ má gbàgbé láti wá visit àwọn vendors wa, àwọn làǹtọ̀ original.
Ẹ má lọ bẹ̀ o.
Ẹ ní sílẹ̀ rà lórí social media.
Ẹ má lọ ralẹ̀ lọ́dọ̀ ẹ o.
Ẹ kú mọ̀ pé
Ẹ kú rírọ́ tó ń pa. Ṣé mi máa ń parọ́ fún yín?
60,000 lọ́wọ́ mi, mo dá padà fẹ́ni tó ní lọ́wọ́.
Ṣé mi máa ń parọ́ fún yín?
I'm responsible for everything.
Ẹ má dá lóhùn o.
Ẹ wò plot ilẹ̀ Wọ́n ra ilẹ̀ Àbújá yẹn gan-an.
419.
Jẹ́ fi hàn.
Ilẹ̀ allocation, gbogbo ilẹ̀ tẹ́sábọ̀dù polówó allocation ni tó ti expire.
Ilẹ̀ Àbújá Ń lọ gan, ń lọ gan, ń lọ gan, gbogbo ilẹ̀.
Má lọ bẹ̀ o. Ẹ bèrè pé lẹ́ẹ̀pẹ́ ńkọ́, wọ́n ti gbà á. Ilẹ̀ mọ́níyà, àwọn èèyàn ń jìyà ń bẹ̀, ìjọba ti gbà á. Ìgbà tí mo ti jáde, ìgbà tí mo ti jáde ló ṣe sáré sá lọ. Ìgbà tí mo ti jáde, ìgbà tí mo ti jáde ló fi sá lọ. Ayé òun mi Ẹsábọ́ọ̀dù kìkì irọ́. Tẹ bá lọ ralẹ̀ lọ́wọ́ anybody tẹ́sábọ́ọ̀dù bá polówó, ìyà jẹ yín gidi, torí ẹni pé ó máa ń parọ́ ni. Ẹ̀yin gan rí i pé irọ́ ti dẹ́kin ní orí ẹ̀. Ó wá fi Koko Zaria ṣe yẹ̀yẹ́ ení. Ó wá diverge information Koko Zaria ení. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo meeting tán jọ ṣe, meeting tán jọ ṣe lẹ́yìn, ó wá sọ fún wa. Meanwhile, meeting tán lọ ṣe yẹn, òun náà máa need àti wá as witness kó lè wá sọ fún justice tó dárúkọ yẹn, because for her to have established the name of the justice on her page and she divulged some informations. Thank God kò dẹ́ ṣe orúkọ mi ló ń dá lórí page ẹ̀. Bàbá sọ pé mi mo lọ ń dárúkọ yìí oníyà. So súnmọ́ Ẹsábọ́ọ̀dù kò kàgbákò ni o.
Àwọn aláṣẹ ìyàwó yẹn, wọ́n ní ṣọ́ọ̀ṣì báwọn pè àwọn.
Ẹni ẹ̀dẹ̀ ti wà ń bí látàárọ̀. Wá bá mi pe nọ́mbà ọmọ yìí, wá pe nọ́mbà ọmọ yìí fún mi. Ilé lọ pé látàárọ̀ ló ti gbé aṣọ, kí ló dé tí ò ṣe débi? Ó wà lọ́dọ̀ ẹ̀.
Àtàárọ̀ náà ti gbé aṣọ náà. Kí ló dé tó ṣe tí ì dé bí báyìí? Kò dáa, nǹkan tó ń ṣe yẹn ò dáa. Kó má yẹ kó lọ gbé aṣọ mi fún àwọn tó kọ́ máa ń ṣe kínní. Ah, blood ẹ máa dry. Esabod, ẹ̀jẹ̀ ẹ máa gbẹ. Èmi ni mo bá sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣe show ẹ̀. Ẹ má rajà lọ́wọ́ anybody tó bá polówó fún ẹ rí i pé kò ní integrity. Jọ fún mi ní kí lórúkọ yẹn, ibi tó ti jẹ́wọ́ wípé àwọn ti ta ilẹ̀. Báwọn ti ta ilẹ̀. Ìyá Ẹ̀sà just dey talk kántankàntan. Ìbáwọn olórí burúkú tó lọ gbé advert fún àwọn táyé wọn ti bàjẹ́, àwọn olè ọlẹ́. Tó bá rẹ́ anybody tó bá gbé Esabod, tó bá gbé advert lọ fẹ́ Esabod, ẹ mọ̀ pé níyan iṣẹ́ owó ò mọ̀. That person is hiding something. Olórí burúkú ẹ̀, àwáyé má ṣe rere ẹ̀. Ó ti gbàgbé wípé wọ́n dìídì fún everybody ní stern warning ni pé stay away from people's family. Olórí burúkú ṣọ̀pọ̀n kéku. Àwáyé má ṣe rere ìwà tó lórí burúkú tó gbéṣẹ́ fún ẹ tó máa fojú sunkún ọmọ ẹ. Kẹ́ ẹ rántí gbé dání àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ ṣe DNA fún, tẹ́ ẹ fi ń bully èmi àti Mr. Lawal. Ilé ẹjọ́ tó máa ní pé kẹ́ ẹ lọ fọmọ ọlọ́mọ, àwọn ọmọ olórí burúkú tó máa kú mọ́ yín lójú, tẹ́ ẹ fi ń bully wa, àwọn ọmọ tá a mọwọ́ tá a mẹsẹ̀, ó lè níwọ̀n. Zero. She lies for a living. Ẹ já lọ ṣe show ẹ. Kí la fẹ́ ṣe? Mi ìmọ̀ bóyá Láyọ̀ máa ti bá wa cut. Mi ìmọ̀ bóyá Láyọ̀ máa ti bá wa cut. Já lọ ṣe show fún Láyọ̀ ló máa ń bá wa cut. Olùṣí. Ṣọpẹ́ ṣọpẹ́, zero integrity ni o, kò ní integrity rárá. Ó ti lè parọ́ jù. Ó wá fi kíní ṣe yẹ̀yẹ́, ó wá fi Koko Zaria ṣe yẹ̀yẹ́. Ẹni ṣé òtò dẹ́wọ̀n mi kì í ṣe gan rí lẹ́nu. Ó wá fi Koko Zaria ṣe yẹ̀yẹ́. Ó dẹ̀ wá sọ fún wa meeting tóun ní, wọ́n wá dárúkọ adájọ́ fún. Máa flog ẹ̀, máa bu dáadáa. Ẹjá máa lọ síbẹ̀ yẹn, ẹjá lọ ṣiṣu. Esabod ọ̀run eré o. Àyàm tí wá tọ́pẹ́. Kí ló sọ? Bá ń gbé fóònù. Kí ló sọ? Má kọjá bí gbà báyìí. Ó ti súnmọ́ bí. Ẹ má bínú ẹ̀yin èèyàn mẹ́jọ. Látàárọ̀ lẹ́ni ẹ ti súnmọ́ bí àbí? Ẹjọ́ bá ń ṣe kíní ẹjọ́. Mo ń bọ̀ ẹjọ́. Kíní ti fọ́. Ẹjọ́ ẹ má bínú. Ẹjá lọ fún Esabod jẹ. Kò ń gbọ́ràn. Ẹran ìyá ni.
Ẹ send nọ́mbà yẹn sí mi, mi ń ṣe live lọ́wọ́.
Ṣé bí nìyẹn?
Yes, ma'am.
Ṣé bí jẹ́ ń bá sọ̀rọ̀? Gbé fún mi. Yọ fún mi. Láti àárọ̀ ẹni tó fẹ́ gba ọjà yẹn, ó wà ń bíbà. Mo dẹ̀ sọ fún ẹ. Mo láwọn oníyàwó yẹn tì wá ń bíbà kó bá mi gbé. Láti àárọ̀ tílẹ̀ ti mọ́, ó dẹ̀ sọ fún mi pọ́n ń bọ̀. Bọ̀bọ́ yẹn dẹ̀ sọ fún mi pọ́n ti wá gbé ọjà yẹn. Bọ̀bọ́ yẹn sọ fún mi pọ́n ti wá gbé. Pé kí ló ṣẹlẹ̀ pẹ̀lú dádì? Ẹ kí ló send nọ́mbà ẹ̀ sí mi? Ẹ ìgbà wo ni wọ́n ti bá mi gbọ́jà mi fún? Bí ìgbà wo? Bí ìgbà wo? Ọlọ́run máa bá mi ba tiẹ̀ jẹ́ ni o. Bó ṣe dìlé àwọn ẹni ẹlẹ́ni síbí látàárọ̀, Ọlọ́run á ba tiẹ̀ jẹ́. Sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run á dìlé èrè ayé ẹ̀. Ṣó ti yẹ? Ọlọ́run á ba tiẹ̀ jẹ́. Torí pé kíní ẹ ti mú ẹ̀yin èèyàn lára. Ẹ máa sọ pé kò síṣẹ́ Nàìjíríà, wọ́n á gbéṣẹ́ fún yín ẹ̀dẹ̀ ní deliver. Ọlọ́run á ba tiẹ̀ jẹ́ bó ṣe wà ń send nọ́mbà ẹ̀ sí mi. Ìwọ gba nọ́mbà ẹ̀ wá fún mi.
Láti 7 a.m. náà ti gbọ́jà fún ẹ láti airport ẹ, láti kí lorúkọ ẹ, kí lorúkọ ibi tọ́jà máa ń dé sí títí débi báyìí láti 7 a.m. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́ bó ṣe wà yẹn. Látàárọ̀ lẹ ti wà ń bì náà. Aago mélòó lẹ ti débí? Àti 12 àti 7 ni mo ti jí pé ọjà mi ti ready látànà. Ok ma, ok ma, tí n bá ṣe tán màmá kọ receipt ma. Iná ẹ pọ̀ bá mi gbà. Ah ah. Wọ́n máa ní kò síṣẹ́ o, kò síṣẹ́ Nàìjíríà. Bá mi pé Kórèdé pé ṣé ọjà sister kìíní ti ready, pé ṣaṣọ wọn ti ready. Ẹ àwa la máa lọ deliver yẹn. Hello sister, aṣọ yín ti ready, wọ́n máa deliver lálẹ́ yìí. Wọ́n máa deliver. Hello ma, wọ́n máa deliver ọjà tiyín lálẹ́ yìí ma. Ẹ ó máa dọ́dọ̀ yín lálẹ́, ó máa deliver ọjà yín. Kí lẹ sọ ma? Ó máa dọ́dọ̀ yín, yes ma. Ó máa dọ́dọ̀ yín, yes ma, yes ma. Sọ pé ṣaṣọ woman ti ready, white àti kíní yẹn.
Ó ní 20 minutes.
Ẹ 20 minutes, máa send address kó máa lọ bẹ̀ kó lọ deliver. Láti àárọ̀, láti àárọ̀, ẹ dẹ̀ máa ní kò síṣẹ́, kò síṣẹ́. Ah, wọ́n dẹ̀ máa ní kò síṣẹ́, kò síṣẹ́ o, kò síṣẹ́ o. Ọmọ náà dà? Fóònù ọmọ náà dà? Ok, bá mi pe nọ́mbà ẹni yẹn kó gbé fún mi. Pe nọ́mbà ẹni yẹn kó gbé fún mi. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́ mọ́ ètí kí wọ́n máa ṣòṣì. Hello, ìgbà wo náà ti gbọ́jà fún ẹ? So kí ló tó ṣe tí ìdébí báyìí nísìnyí? Eleganza ni wọ́n wà. So láti àárọ̀ tán ti gbéṣẹ́ fún ẹ yẹn, Eleganza ló wà. Sórí gbogbo nǹkan tó ń ṣe yìí, wàláì, bó bá ṣe treat mi lẹ́nu Ọlọ́run ṣe máa treat ẹ. Wàláì tàláì, bó ṣe ṣe fún mi lẹ́nu Ọlọ́run á ṣe bẹ́ẹ̀ fún ẹ. Mi ò ní sọ jù. Tó ẹ pé dáadáa ló ṣe fún mi lẹ́nu Ọlọ́run á ṣe dáadáa fún ẹ. Àmọ́ tó ẹ pé aburú ló ṣe fún mi lẹ́nu, wàláì, Ọlọ́run á ṣe aburú fún ẹ. Torí pé aṣọ àwọn oníyàwó yẹn, wọ́n ti jí débí láti àárọ̀ àtàgò 7 dẹ̀mọ̀ tí ní kó gbé ọjà yìí. Ó wá ń sọ fún mi nísìnyí. Maureen Ayodeji said, "I thought Ezabod said they arrested Madam Lizzie." That is why I said you should not patronize anybody. Tesabod tó bá polówó fún yín. Mo dídì sọ fún yín ni. I told you guys, stop watching Esabod. I told you, if you continue to watch Esabod, èmi ò sọ, mi mọ nǹkan tí mo lè sọ fún yín mọ́. If only you know the consequence of you going to watch Esabod. Stop watching Esabod. I've told you. Stop watching. Mo sọ fún yín, ẹ yé wò mọ́. Kò lóore kankan tó ṣe bóyá wà yẹn. Irọ́ ló fi ń lólé ayé.
Irọ́ lẹ́sàbọ̀dù fi ń lò gbà. Irọ́ ló fi ń lò gbà. Sọ fún yín, fún mi láwọn ṣíwọ̀ ẹ̀jà rí. Mo bank, ah, mo sọ fún yín pé ẹ má wò ó mọ́. Bá mi send show yẹn síbí. Tiẹ̀ nìkan Esabod, Esabod lè lọ ń wò. Ẹ bá lọ ń wò, àánú yín ṣe mí o, tèmi ṣe tọlọ́hun o.
Ó kàn febi pa.
Ẹ máa gbọ́ ṣáàtì eléyìí o. Esabod, àná àjẹkún ìyà ló máa jẹ. Ṣe bá ẹ rá àwọn tó lọ ń comment sọ́dọ̀ ẹ̀? Àwọn tẹ́sàbọ̀dù sọ fún wa pé àwọn náà pa Mohbad pọ̀ ń gbé cocaine. Come and cha ẹ wá fi kíní sí kíní fún mi. I've warned you guys, stop watching Esabod, stop listening to Esabod. If you are listening to all these blackmailers, oh, ní oníṣoríire. Tẹ́sàbọ̀dù bá polówó ọjà, ẹ gbogbo owó tó bá san wọ́n jọ ń pín ni pẹ̀lẹ́ ẹni tó ń tajà yẹn. Ọjọ́ tẹ́sàbọ̀dù ti sọ pé òun ta ilẹ̀ àbó òun bá àwọn èèyàn polówó, ẹni kéèyàn kan jáde wípé ilẹ̀ tóun ráre o lọ́dọ̀ àwọn tẹ́sàbọ̀dù polówó fún ilé tóun kọ́ síbẹ̀ lélẹ̀, ẹni kéèyàn kan jáde. I've told you. Ẹ kí n gba tèmi mọ́ ti yín. Ẹgbọ́n tó sọ pé òun lọ ẹ̀wọ̀n ní September. Ẹ ṣàgbọ́ tó lóun lọ ẹ̀wọ̀n ní September.
Láti jogbo.
Ṣe bẹ́ẹ̀ gbọ́ ṣá tó lóun lọ ẹ̀wọ̀n? Ó bọ́ sórí line ló ń dárúkọ adájọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pa gbogbo kíní yín bẹ̀ yẹn jọ. Ẹ bá mi pa Bluetooth kékeré yẹn.
Yòó yẹn Làwálì. Ó kàn febi.
Ẹ má bínú, ká tó bẹ̀rẹ̀ lénìí, Esabod tó ń sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ background ẹ̀. Àbí ẹ fẹ́ gbọ́ background Esabod? Ẹ jẹ́ ká kọ́kọ́ gbádùn background Esabod. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbádùn ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Jọ fún mi lẹ́sẹ̀ ibi tẹ́sí ọkọ ẹ̀ ti ń jẹrà. Jọ fún mi.
Tó fọmọ kékeré sílẹ̀, ọ̀dájú ìyá láti kékeré. Ní age 13, màá tí mi ò sọ fún yín lẹ́yìn tí mo fi sọ pé ìyá mi kì í ṣòro yẹ kí n mú wá sílùú òyìnbó.
Sọ fún wa, sọ fún wa.
Age of 13, ẹ máa gbé sugar daddy torí àti fúnra mi mò ń rọra mi lọ yé jíde èmi mò ń sanwó fún ara mi.
Ẹ má gbàgbé pé product sugar daddy lẹni tó fẹ́ sọ̀rọ̀. Product ó ní fúnra ọ̀rọ̀ òun lòun ránra òun lọ sí Yéjídé. Ẹ ṣáà máa gbádùn ẹ̀.
Gbogbo àwọn ọmọ bàbá mi dẹ́ wà ní boarding house. Mi ò sunkún torí tí mo kàn mò ń rántí sórí ayé mi ni. Mo ti jagun mi ò. Ẹ mọ̀ pé tó bá ń tagbó, tó máa gbé baby sí i, tó máa gbé baby sí inú mọ́tò ọlọ́pàá ò ní dá wọn dúró. Ní ìmọ̀ pé kọ́ ọmọ ló gbé igbó mú un. Ọmọ pé 16 ó da gan nìkan.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ó yá, ẹni tọ́mọ ẹ ti pé ewu tó ti ya wèrè 16 sọ̀rọ̀ wèrè.
Ìyá àkọ́bí mi obìnrin, wọ́n ló gbé Thomas wálé, wọ́n ló gbé jọ àṣejọ́ nkì ní Thomas oná tó ń mú gbó. Ò bá yá ọmọ méjèèjì.
Àwọn ọmọ ẹ méjèèjì, ayé wọn bàjẹ́. Ẹ ṣáà ti gbọ́.
Tó fọmọ
Bẹ́ẹ̀ni sọ̀hún, bẹ́ẹ̀ni sọ̀hún. So ẹ jẹ́ ká gbádùn Esabod báyìí. Esabod, kí ló sọ jàre?
Ó kàn febi pa láti joboyo yẹn Làwálì.
Ẹ fún mi ní fídíò ibi tí ọkọ ẹ ti gbé pò sábẹ́ bẹ́ẹ̀dì.
Mo ti send ẹ̀ sẹ́yìn.
Kò ṣe. Yeyeyeye.
Ẹ wo Esabod.
Ẹ ṣe bẹ́ẹ̀ ráṣọ ibi tí mò ń sọ.
Ibo ni kú ẹ wà? Ibo ló ń gbé pòsì?
Ṣé tẹ bá fẹ́ lọ tọ̀, tẹ fẹ́ lọ yàgbẹ́?
Bóòmì gan wà lábẹ́ mi. Bóòmì wà lábẹ́ mi.
Kí ló wà ń bẹ̀ yẹn?
Wà lábẹ́ mi. Bóòmì wà lábẹ́ mi.
Ẹ ẹ ẹ.
Bóòmì wà lábẹ́ mi. Lọ́dún bá máa rìn dà mí.
Kí lẹ sọ jàre?
Bóòmì gan wà lábẹ́ mi. Bóòmì wà lábẹ́ mi.
Ọkọ Esabod ni ó sì wà láyé, ó wà ń bàdàn, kò tí kú. So kẹsàbọ̀dù tó advice wa, ẹ jẹ́ ká wò. Bàbá gbé pò lọ́kọ Esabod, bàbá gbé pò lọ́kọ ẹ̀. Ee, Ọlọ́run, ẹ Esabod tí mo dẹ̀ fẹ́ ra fẹ́ avoid ẹ díẹ̀ lẹ́nìí pé kò tiẹ̀ lọ sinmi. Ẹ Esabod tí mo tiẹ̀ fẹ́ avoid ẹ, bàbá gbé pò, bàbá yìí sì wà láyé. So ẹ jẹ́ kí a gbọ́ nǹkan tí Esabod ní fún wa. Ẹ já gbọ́ nǹkan tí Esabod ní fún wa. Mo ń gbọ́ jàre.
Ó kàn fi bí pa láti joboyo yẹn Làwálì. Ó dẹ̀ kọ́ àríbi tí láti ti ń ṣiṣẹ́. Ó ń jókòó sílé
Àwọn olórí burúkú tẹ̀yìn ń gbé kiri tó ń bọ̀rọ̀ pósì mọ́tò kiri, ibo náà ti ń ṣiṣẹ́? Àwọn oní fake life tẹ́ máa kó pátán ṣúgà, tẹ́ máa lẹ́yìn ṣe photoshoot àti fọ́tò jíngobẹ, ibo làwọn ti ń ṣiṣẹ́? Àbí láti jókòó sórí online, ó bẹ̀rẹ̀ sí ní fojú calculate owó tí Pàṣọ àtòṣùpá pa. Mò ń béèrè, olórí burúkú gbẹkú máa yán gan, olórí kò sílò, olórí kò ṣà, ìwọ rí ibi tí láti ṣe ń ṣiṣẹ́? Ibo làwọn àgbésùn tí yín ti ń ṣiṣẹ́ jàre? Ẹkú ti píkì rèsì, ẹ ti jẹ́ wọ́n keegun. Ẹ̀yin tàdó tó ṣì wà lára yín, ẹ ti píkì rèsì. We won't lè ṣe how we got enthroned queen. Why won't loser bow to their God, to their God enthroned queen? Mo gbọ́.
24 hours. Wọ́n ṣe fake life kiri.
Èmi ṣé mo gbé parara? Ṣé mo lọ gé ugu, mo lọ gé ugu, mo fi pàdé Roscoe? Àbórí mi kí n lọ yá mọ́tò mọ́tò, àbórí kí n máa ṣe bí èkó ló tán buyọ̀ sí nílé mẹrẹ́ǹtì. Ta ló ń gbé fake life nínú àwa àti yín? Àbórí mi kí n ní mò ń ṣòṣì kiri, mo lọ ń ṣe fíìmù olóṣó olódo, olóṣó olóṣì olódo kiri. Ta ló ń gbé fake life nínú àwa àti yín? Ta nínú àwa àti yín? Ta ni ẹni náà tó ń gbé fake life? Inú fídíò tó parí lẹ́nìí, ò gbọ́ nǹkan tó ń tẹnu ẹ̀ jáde, ó kàn ń ṣẹ̀sìn ni, kàn ń ṣẹ̀sìn. Mo ń gbọ́.
Àǹkárá lásán tó ń tà ní Oṣòdì ní ₦1,000 wà ní 3 million ní.
Nígbà tí mi fowó pààrọ̀ rọba báǹdì fùrọ̀, màá ṣàdẹ̀wọṣọ tó da sára. Màá gbà tí mi fowó pààrọ̀ rọba báǹdì fùrọ̀, eyín mi rè, ojú mi rè ló fluffy, gbogbo ẹ̀ ló clean. Ìkọ̀kọ̀ ṣáà ni wọ́n máa fowó jẹ. Àbẹ́yìn tiẹ̀ tó ti mú mése, eyín òṣì tó dàbí eyín Dracula, ìyẹn kọ́ ni wọ́n máa fowó jẹ. Nígbà tí wọ́n lọ ń fowó ṣe gbogbo agbárí ẹ tó ti di pẹ̀tà, ṣé mo dá sí gbogbo àwọn òbú ẹ tó ti fi ṣiṣẹ́ ṣúgà mọ́mì ńgbà tó wà ní kékeré, tó wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ wá fi rọba báǹdì súnpọ̀ súnpọ̀, ṣé mo dá sí ẹ? Ẹ yèyé o, ìbà ọ̀rọ̀ àgbò sójúdé àgbò kan, mo ń gbọ́.
Òun fóògùn àfọ̀ṣẹ tajà. Ọlọ́run ti padà lẹ́yìn gbogbo ògùn.
Ta ló ló ń padà lẹ́yìn èmi àti ẹ? Ta ló ló ń padà lẹ́yìn ẹ nínú èmi àti ẹ? Ìwọ alámúbọ́, bó o fẹ́ léyìí láàrin oṣù kan wì, o fẹ́ tọ̀hún ọ̀sẹ̀ 2 wì, o fẹ́ ti bí wì, gbogbo ìgbésí ayé ẹ rẹ́ǹtì ni, ilé rẹ́ǹtì, mọ́tò rẹ́ǹtì, ayé rẹ́ǹtì, ẹ rẹ́ǹtì títí gbà tí òṣòwò rẹ́ǹtì wọn kó bàtà sábíà eré tètè kó Agége. Ẹ dà wọn bàbá olórí pọn sanran bí orí abọ́jábọ́, ẹ dà wọn sógọ̀dù ni. Kí la wá ń wí? Àti Adéọlá, ẹ àwọn bàbá olórí pọn sanran bí abọ́jábọ́ torí wọ́n dàbí orí èpìyà. Àwọn dà, ẹ ti dà wọ́n sógọ̀dù.
Ẹ ti bá wọn débi kan, ẹ ti jẹ wọ́n kéegun. Èmi náà ṣáà rí lẹ̀má o, ẹ ti bá gbogbo ẹ̀ jẹ́. Sórí bí orí ẹja àpáta má jà, kò lè wá relevant mọ́. Oh no, ah, mo ní gèlè tó bá aṣọ imú kò dẹ̀ wọn owó òun púpọ̀. Ẹ má bínú brọ́dà mi, ẹ jọ̀ọ́, ẹ̀rọ ọmọ yẹn jọ̀ọ́.
Tó ti ṣe pátápátá ti bàjẹ́. Ó mẹ́tò kọlu bó ṣe mọ jìyẹ lọ títí ayérayé ni.
Ta ló wá ń jẹ́ ìyànú èmi àti ẹ? Olóṣì, ta ló ń jẹ́ ìyànú èmi àti ẹ? Olórí burúkú, bó ṣe wá ta tó wá ń fi kókó ṣe yẹ̀yẹ́ tó fi ń ṣẹ̀sìn, ó bọ́ síta, gbogbo informations tí ó yẹ kó diverge, ó bẹ̀rẹ̀ sí ní bà kéèsì àwọn èèyàn ẹ jẹ́. Ọlọ́run ló rí bẹ́ẹ̀. Àdàbí Pro Max ni, Àdàbí Pro Max ló ń ṣiṣẹ́, Àdàbí Pro Max ló ń ṣiṣẹ́. Gbáàsì dànà o, sísítà mi dà, gbáàsì, gbáàsì nation, gbáàsì dà, MHM dà, gbáàsì wàá bá mi kìlọ̀ fún, màá fẹ̀ṣẹ̀ fún ẹ́sà bọ́ọ̀dù lójú o, wàá kìlọ̀ fún o. Ẹ̀sà jọ́njọ́n bí àṣà anamọ́yọ̀wá, ẹ̀sà jọ́njọ́n. Ẹ̀rẹ̀ fi mí lẹ̀, mo lè ṣe ṣóò púpọ̀ lálẹ́ yìí. Ẹ bá mi pa Anamọ́yọ̀, Anamọ́yọ̀ wá kí wá kìlọ̀ fẹ́ ṣáájú. Yeyeyeye, ẹ ẹ ẹ ẹ sábọ̀dù wèrè ni ẹ, mò ń gbọ́ o, mò ń gbọ́.
Kò sẹ́ni tó lè gbé jáde mi fún wọn publicity. They are free to use my name, I don't care. Wọ́n máa when I start, I don't finish. That's it.
When you start, you don't finish. Ẹ̀sà jọ̀njọ̀n, when you start, you don't finish. But now mo ti finish here. How market ẹ̀sà jọ̀njọ̀n ni. Ànúmọ̀yọ̀ máa fẹ́ sọ pé dungeon àbí jọ̀njọ̀n, ẹ̀sà jọ̀njọ̀n. Yeyeyeye, ẹ àbẹ́ẹ̀rí, ó bà gbogbo court case wọn jẹ́. Àbẹ́ẹ̀rí, ó tún wá fi ẹ ẹ brọ́dà wa ṣe ẹ̀sìn ẹ ìyá àjàrà bùkà, mò ń gbọ́.
Don't come for me. But tí ìbá ti dẹ́ ẹ lóhùn, ó wọ́ ọ̀fẹ́ ẹ jọ
Ta ló wá wá fún ẹ? Ṣé bí wọ́n ló ń tọrọ jẹ, wọ́n ló ń ba ayé èèyàn jẹ jẹun, tá ń wá fún ẹ? Ẹ wo bó ṣe dàdàkudà, gbogbo ọrùn ti jẹrà, gbogbo orí ẹ ti jẹrà, ẹ ayé ẹ ti bàjẹ́. Ta ló wá fún ẹ? Ta ló wá fún ẹ? Ta ló wá fún ẹ? Mò ń béèrè pé ta ló wá fún ẹ? Ẹ̀sà jọ́njọ́. Anybody tó bá ti close mẹ́sà bọ́ọ̀dù, onítọ̀hún ti lọ sínú dungeon. Ẹ̀sà jọ́njọ́n, mo ń gbọ́.
Kó kí láti ṣó iléeṣẹ́ rí láti jókòó.
Ní kó lórí burúkú Gistlover àtẹlẹsìn títí ẹ, ọkọ ọmọ ẹ ó gbọ́sẹ́ tó ló ń ṣe ni. Ó ní ọkọ ọmọ ẹ ń ṣe kí ní iṣẹ́ olólọ́kọ ọmọ òun ṣe ná jọ̀ǹkì láti ní kó wá ṣe iṣẹ́ tó ń ṣe. A fẹ́ rí iṣẹ́ tí wo àti Gistlover ń ṣe àti orí àpáta màjà. A fẹ́ rí iṣẹ́ tí Roscoe ń ṣe. A fẹ́ rí ẹ. What don't wait ẹ.
Inú ilé, oúnjẹ orí ẹja, oúnjẹ pẹpẹ súùpù á fi sílẹ̀.
Ṣóun ló ba tiẹ̀ jẹ́ ni àbóun ló ba ti Gistlover jẹ́? Ṣóun ló ba tiẹ̀ jẹ́? Bàbá ọkọ, bàbá ọmọ ẹ, ọkọ ẹ ó ń gbé pò sábẹ́ ẹbí. Lọ mójútó pò tí bàbá ọmọ ẹ ń gbé, ìyẹn bàbá Tina. Lọ mójútó bí Gistlover ṣe má mú bọ́ lẹ́nìí, àmúbọ́ lọ́la, àmúbọ́ lọ́túnla, àmúbọ́ ní gbogbo ọjọ́ ayé ẹ̀ ṣá. Lọ mú wá.
Lọ́mú lọ́mú, ìwọ lọ́mú wá síbi afẹ́mọṣẹ́ tí gbogbo yín ṣe. It's paining them o. Ẹ Prince Kailolo, ọmọ ẹ, àkọ́bí ẹ, jọ̀ǹkì ló fẹ́. Ó ń jorí ẹja, ó mu pepper soup. Wọ́n bí ìwọ jẹ́rú pepper soup yẹn. Bàbá ọmọ ẹ, ìtọ̀ àtìgbẹ́ ló ń jẹ. Ìtorí ẹ̀ ló ṣe ń fi pò, ló ṣe fi ń gba ìgbẹ́. Torí bàbá ọmọ ẹ tí ò bá fi pò gba ìgbẹ́, ebi á pa kọ̀ǹda sí lórí. Ẹ show us your work. Àbí láti bọ́ sórí social media, ó wá ń forí calculate owó tí Pàṣọ àtòṣùpá pa. Kí láti ṣe bẹ́ẹ̀ kó ṣì lọ. Máa bọ̀ bí ìbá ìwọ ló sọ̀rọ̀ o. Mo fẹ́ sáré eléyìí, máa pàdé, máa continue ẹ̀ bọ̀. Mo fẹ́ gbé ẹ travailler. Ṣó yẹ? Mo fẹ́ sáré gbé ẹ travailler. Ìwọ ni o, Esabod. Mo fẹ́ sáré gbé ẹ travailler. Mo fẹ́ gbé ẹ travailler, travailler. Ẹ̀sà dungeon 240 bọ̀, mo ń bọ̀. Mo fẹ́ gbé ẹ travailler ni o.
Bá fẹ́ mú.
Mo ń bọ̀, ó sì dànù. Mo ń bọ̀ o, ẹjọ́ ẹ̀yin èèyàn mi. Mo ń bọ̀ o. Esabod, wá wo ṣó yìí, wọ́n ló ṣe ṣó yìí. Mo ń bọ̀. Kí ló sọ? Oh no, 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 no. Ṣáà dúró bẹ́ẹ̀ yẹn, dúró o. Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, Esabod.
Gbogbo fíìmù Ajá Àràbùkà.
Mo ń bọ̀.
Catholic Hospital, ṣé bẹ́ẹ̀ ṣe máa big actors àtàwọn tó fi ṣọ̀rẹ́ o, àtàwọn tó ń tó rí wọ́n pẹ̀ sí party, gbogbo wọn ló meet. Ó ṣe ṣe yóò meet Fatia, yóò meet.
Ṣọpọ́ ló dárúkọ àǹtí Fatia? Ṣọpọ́ ló dárúkọ wọn? Máa bọ̀, mo fẹ́ fi nǹkan kan wọ̀n ẹ́. Mo ń bọ̀ o. Mo fẹ́ fi nǹkan kan wọ̀n ẹ́ ni o. Mo ń bọ̀ o. Ìwọ ni o, èmi kọ́ o. Èmi kọ́ o, ìwọ ni o. Ìwọ ni o, ìwọ ni, èmi kọ́ o. Ìwọ ni o, èmi kọ́ o. Èmi kọ́ o. Kí ló sọ? Kí ló sọ?
Nígbà tó bá rẹ̀ yá, Fatia yẹn ṣẹ̀ wá pé.
Kí ló sọ? Kí ló sọ?
Meanwhile, ìyá Fatia, ẹ̀mí ìyá Ìyàbọ̀ tó kú, kó náà kó fọwọ́ kẹrin. Màmá yẹn wọ́n ti ń lálàá bí ká fi Fatia yìí jọ sọ wọn lójú ọkọ yẹn, màmá yẹn lẹ́wà kán ní wọ́n nara wọn. Allegation èyí tí ẹni tó lọ́rọ̀ tẹ́ni yẹn parí tó sọ ni.
So àǹtí Fatia tó máa ń yọ síyàn lójú oorun lẹ́sẹ̀ṣẹ̀ pé lọ́dún yìí, máa gbọ́ o.
The same thing, Ìyàbọ̀ ní tóun bá jókòó báyìí, tó máa ṣe báyìí lásán, Fatia yóò yọ sí ibi tí òun lè gbóná dé. Mo tẹ̀síwájú, mo bèrè ọ̀rọ̀ lọ́wọ́ Saheed. Ọ̀rọ̀ bèrè ọ̀rọ̀ spiritual là ń sọ lè là ń sọ lọ́wọ́ bí báyìí. Ọ̀rọ̀ spiritual là ń
Ṣé ń kẹ́kọ̀ọ́?
Ẹ forget pé ẹ jẹ́ fans ẹnìkan, ẹ jẹ́ fans ẹnìkan. I don't work that way.
Gbáàsì, gbáàsì, gbáàsì. As e dey pain dem, e dey sweet us. Ọmọ, as e dey pain dem, ọmọ, e dey sweet us. Gbáàsì, gbáàsì, ẹ filẹ̀ fún gbáàsì, gbáàsì nation. Ẹ wá kìlọ̀ fún Ẹ̀sà jọ̀njọ̀n. Gbáàsì, ẹ kìlọ̀ fún Ẹ̀sà jọ̀njọ̀n, ẹ kìlọ̀ fún ṣẹ́rí. Jẹ́jẹ́ mi ni mo jókòó. Ẹ kìlọ̀ fún o, ẹ kìlọ̀ fún MHM, ẹ kìlọ̀ fún Ẹ̀sà jọ̀njọ̀n. Ẹ máa gbẹ̀yìn náà, ẹ máa gbọ́ ṣáà pé fúnra mi mo jókòó sí i, mo lọ bẹ́ anybody. Ó yá, Esabod, mò ń gbọ́ jàre.
We are talking of spiritual. Ṣáàjà wá síbí àdìfẹ́dà rẹ̀ pé mo ṣáàjì. Sọlọ́ọ̀gùn abatẹnijẹ́. Ẹ rí i pé bàtà interview yìí rẹ̀ ní sùúrù tù.
Ah, ológun abatẹnijẹ́ lẹ wá pé. Ah, ah, Esabod tí wàá gbélé ọ ọ ọ ọ ọ.
Kò dáa, Esabod, kò dáa.
Catholic Hospital. Ṣé bẹ́ẹ̀ ṣe máa Àtàwọn tó
Ọ̀, Esabod. Esabod, kí ló sọ ń bí? Kí ló sọ? Kí ló sọ?
Actors wọ́n pàdé ní location. Ìyáálé ẹ̀ wà ń bẹ̀.
Oh God, mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
Big big actors.
Kí ló sọ? Kí ló sọ láti bí?
Ìyáálé ẹ̀ meet àwọn big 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 actors. Wọ́n pàdé ní location, big big actors. Àtàwọn tó fi ṣọ̀rẹ́ o, àtàwọn tó ń tó rí wọ́n pẹ̀ sí party, gbogbo wọn ló meet.
MHM, ṣé ń gbọ́?
Ó ṣe ṣe yóò meet Fatia, yóò meet àwọn.
Bọ̀rọ̀ Esabod, ìwọ ló sọ pé àjẹ́ lọ̀tá ẹni ẹlẹ́ni. Ṣe gbọ́ o? Ó yá, Esabod, fún mi jẹ, mò ń gbọ́.
Gbígbá létí ó ló ń bá òun jẹ́ káàkiri. Wọ́n ní Fatia good nínú pé kó máa bá báyìí tì kó dẹ̀ tó máa fẹ́ afẹ́fẹ́ sí.
Kí ló dé tẹ̀ ṣe wá jẹ́ kí ẹnu ìṣó pàdé irú àwọn èèyàn bẹ́ẹ̀? Àbáwá alágbẹ́jọ́ wọn wá ni. Mò ń gbádùn ẹ̀jà rẹ̀, Esabod.
Ṣé ẹ fẹ́ tí báyìí tàbí ẹ fẹ́ kó sọ pé kò rí bẹ́ẹ̀? Tó bá sọ pé Ìyábọ̀ kọ́ ló ń ṣí ṣọ́ọ̀bù fún, tó bá sọ pé Ìyábọ̀ kọ́ ló ń kaṣọ fún. Fatia tó ló dájú dé, mo wádìí ìyẹn lọ́dọ̀ ọ̀pọ̀ ẹ̀. Ọmọ méjì tó fún Saheed Balógun, kò ń béèrè wọn lọ́rẹ̀ tó ọmọ ẹ̀, kò ń béèrè àwọn ọmọ ẹ̀, kò tọ́jú ọmọ rárá. Ṣẹ̀pá wọn sọ pé bàbá ni ò tọ́jú ọmọ, Fatia ò tọ́jú ọmọ rárá nítorí dájú.
Esabod, kí ló jẹ́ pé àwọn tó máa ń gbé case wa wá fún ẹ, wọ́n ní láti attack bàbá àwọn ọmọ wa àti attack wa, gbogbo àwọn tó gbéṣẹ́ wá fún ẹ? Esabod, kí ló ṣẹlẹ̀? Mo kàn ń rò ní pé they need to attack us, attack our children, because iṣẹ́ wo náà lè gbé fún ẹ tó ń attack àwọn ọmọ àǹtí ẹ 2024? Mò ń gbọ́, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́, mò ń gbọ́.
Peter yẹ káládé.
Ibi tẹ́ yẹ káládé.
Allegation. Torí pé mi ì bú ẹ because I'm doing an educative program. Kí ló tún wá ṣẹlẹ̀? Ara Ìyàbọ̀ ọ̀yà ó regain consciousness ẹ̀. Nígbà tó bá rẹ̀ yá, Fatia yẹn ṣẹ̀ wá bí. But Ìyàbọ̀ ò tún gbọ́ràn. Each time tó bá ti kí fún Fatia wípé mọ́ bá tiẹ̀ lọ, àgbàyà ní Fatia ó tún padà. Ẹ mọ àwọn tó jẹ́ tù yẹn kán sọ pé ilé bá bínú àbúrò ó bá ló gbàdúrà òun ẹlẹ́ẹ̀kẹta.
Hey!
Ẹjẹ́ tó rò pé ó gba ìdùnnú òun. Wọ́n ní Fatia fẹ́ bàbá òwàlà kan. Wọn ò fún mi lórúkọ bó ṣe wù fún mi nìyẹn. Mi ò ní pẹ́ jẹ́ ọmọ mi. Ìṣe tẹ́ bá gbọ́ sórí àwọn méjèèjì is highly scary. Kò sí ẹ̀ bá wà o, pé kò fò ní arógbá aṣọ mọ́ balẹ̀ máa ṣe lọ́dọ̀ tẹ̀. Kò jìjì ló pa wọn kò ní mọ́ bá wọn sí.
Ah.
Àwọn débi tẹ̀ bàtà.
Èpè ipò Esabod.
Ilé ayé ogun. Fatia ò ní sẹ́gun wò bó ṣe wà ní. Pẹ̀lú bó ṣe popular nínú Nollywood, kò bá wọn ra block ẹyọ kan rí. Ọ̀tọ̀ tó bá ti ní iṣẹ́ bí wọ́n sanwó ṣòfin, á lọ jókòó sótẹ́ẹ̀lì, wọ́n lọ ṣoògùn jù. A ní mo tẹ̀síwájú.
Ẹ̀ẹ́ ẹ̀ẹ́ Tẹ̀síwájú, à ń gbọ́ ẹ.
Ọ̀rọ̀ tí mò ń sọ ní sọ̀rọ̀ spiritual ni.
Sọ fún wa.
Wọ́n tó kọ́ lórí YouTube pé you need to inter ọ̀rọ̀ ìta.
MHM, ṣé ẹ̀ ń gbọ́ Ẹ̀sà Dungeon? Ìyẹn ni tí wọ́n wá pè lọ party bá àbí tán pè lọ sí ẹ̀ kínní torí pé ó pè mí sí party. Ẹ jẹ́ ká máa gbọ́, ẹ máa wo bọ́n ṣe operate. Ẹ wà àtijọ́ tó ti ń gbé story wa wá fáìsà bọ́ọ̀dù. Tó bá jẹ́ pé mi ò di speaker, kí n máa mú gbogbo kíní yìí tó yín létí, kí n máa jẹ, ǹjẹ́ yín lè mọ̀ pọ́n gbé èèyàn lọ báyìí? Esabod, mò ń gbádùn ẹ. Ta ló wá sọ gbogbo story yìí fún ẹ?
Ọ̀rọ̀ spiritual tí mo gbọ́ káàkiri. Ok, kí ni Saheed Balogun? Though wọ́n ní similar character. Àmì èdè.
Ẹ kàn ń bú Esabod ni. Mi mọ̀ tẹ́ ṣe ń bú Esabod fún.
Esabod ń fún wa ní information. Ó dáa, ṣé kán lọ rojọ́ wa fún pé kó ṣaburú fún wa, kó máa dárúkọ àwọn tó ràn ni? Ẹ máa fara balẹ̀ kan sọ pé ìyá òṣì, ìyá òṣì ń fún wa ní information. Ṣé àwọn pé jẹ́jẹ́ mi ni mo jókòó ló sọ wípé àtàwọn tó pè mí sí party o làwọn introduce sí ẹnu ìṣó. Lèmi ṣe wá rántí gbélé wa pé ah, hey, ó ga o.
Fatia Saheed. Wọ́n ní ìyẹn lè bọ̀ ọmọ alálùbọ́sà, ọmọ alálùbọ́sà, ọlálùbọ́sà, ó lè bá aṣọ kò tó wọ̀n.
Ta ló ń fún ẹ ní information yìí? Bóyá ta ló ń fún ẹ ní information yìí? Divide and rule. Ẹ dárin tọkọ tìyàwó rú, ẹ gbọ́kọ mọ́ra. Ẹ dárin tọkọ tìyàwó rú, ẹ gbéyàwó mọ́ra. Ìgbéyàwó tó ń dùn, ẹ dàrú. Ẹ sábà pé ìwọ àtàwọn ọmọ tó súnmọ́ ẹ lẹ́ ń ṣe irúṣẹ́ yìí. Kí ló fà á? Ṣáná Máyọ̀wá lè máa kí congratulations, àbẹ́mi lè máa kí congratulations? Modinat, Ṣáná Máyọ̀wá lè máa kí congratulations, àbẹ́mi congratulations? Ṣáná Máyọ̀wá lè máa kí congratulations, àbẹ́mi? Ẹ ṣáà máa gbọ́ gbọ́.
Bó ṣe wáyé, kò dà ní ilé, kò dà ní mọ́tò.
Ṣé ìwọ àtàwọn tó gbé ṣàǹfìtì àwà fún ẹ, ṣe ti wá nílé, ṣe ti wá ní mọ́tò? Ṣe ti wá nílé, ṣe ti ní mọ́tò? Ọmọ tèmi ló ń lọ school lọ́la. Ọmọ tèmi ni Anamáyọ̀wá. Nonsensical, nonsensical. James Boyd is me. Kò lè yẹ́yìn, is me. Èmi rè, inú mi dùn, ẹsẹ̀ mi dáa, oríire wà lára mi. Kẹ́sàbọ̀dù jáde, gbogbo àwọn tó súnmọ́ òun, àwọn ọmọ ẹni tó súnmọ́ tán sóríire, authentic one o, tí ò ń ṣe fake life o, tá a dẹ̀ nídàá ti porúkọ àwọn èèyàn àbí láti máa ṣe làwùlàwù. Ẹ̀rí ká máa ṣe làwùlàwù látàárọ̀, no o. Èmi ni, èmi lẹ́sẹ̀ mi dà, èmi lórí mi dà, èmi lolóríire, èmi ni, èmi nínú mi dùn jù. Ẹ Mr James, èmi ni, kò lè yẹ́yìn, èmi ni, èmi nínú mi dùn jù. Tẹ bá súnmọ́ yàn tẹ́ ń ṣoríire, ṣebí òun ẹ wá wo gbogbo ẹjọ́ tẹ́sábọ̀dù ń ròyìn. Ẹjọ́ olóríire kan wo ló jáde nínú eléyìí? Ẹjọ́ bọ́n ṣe máa fún ìgbésí ayé ọmọ kékeré pa, wọ́n á fún ìgbésí ayé ìyàwó ilé pa, wọ́n á fún ìgbésí ayé ọkọ pa. Ẹ wo ẹjọ́ tó ń ro, ẹ wo ẹjọ́ tó lórí burúkú rò. Èmi ni, èmi nínú mi dùn jù, torí pé lẹ́yìn ìgbà tí Anamáyọ̀wá ti wà pẹ̀lú èmi, inú tèmi máa ń dùn ní gbogbo ọjọ́ ni. Ó mọ̀ pé ó lè báyàn rìn kó má ṣoríire. Ẹ bá wọn kan náà lọ sẹ́wọ̀n, tẹ́sábọ̀dù dẹ̀ wá fi wọ́n ṣẹ̀sìn yìí, tó tún sọ tún sọ tí 2 million tó tún fi wọ́n, ó tún dárúkọ ẹni yẹn pé kó bóun kí lágbájá nínú ẹ̀wọ̀n. Ìbáwọn tó sún mẹ́sàbọ̀dù nìyẹn. Ẹ máa wo gbogbo àṣírí tó ń tú fẹ́sàbọ̀dù pé kó máa ba tèèyàn jẹ́. Kò kí hold back láti dárúkọ àwọn tó ń ran níṣẹ́. Ọjọ́ wo lẹ́yìn ti gbọ́ káwa ti ṣe kátikàti? Òun làwọn ọmọ tiwa ṣe ń ṣe rere, láyé tiwa náà ṣe ń lọ síwájú. Tó bá jẹ́ pé nǹkan tẹ́sábọ̀dù ń ṣe ìlà wa ń ṣe ni Anamáyọ̀wá, ẹ dẹ̀ mọ̀, ẹ mọ̀ pé òbí tọkùn ẹ̀ balẹ̀ tó ń rìn ní ìlànà tọlọ́run làwọn ọmọ ẹ̀ ń ṣe original oríire. Kò kí ń ṣe fake one o, kò kí ń ṣe kámẹ́rà oríire o, I mean real oríire. Òbí tí ó ń rìn lọ́nà Ọlọ́run. Ẹ̀yin náà ẹ̀ wò ó, like 4 years, 5 years, uncountable blessing fẹ́mhm. I am proud. Ẹ gbọ́ mi, ẹ mọ̀ pé àwọn kọ̀ọ̀kan wà tó máa wò ó pé ah, mo ò lè kéré nídìí nǹkan mi. Ó lọ bì kankan sẹ́, ibi oríire ló máa dúró sí. Ẹ̀dá tó bá bá rìn tọ́nà ẹ̀ ńlá, má kúrò ń bẹ, ọmọ ìyá mi. Ẹ̀dá tó bá ti ń bá rìn, ẹlòmíín wà ràwà ní ẹ̀ máa máa ṣiṣẹ́. Ẹ wo mo sọ fún yín pé kẹ wá ra lẹ̀. Ẹlòmíín nu yín, torí ẹ̀ ń wò mí lẹ́fìdẹ́n tó nílẹ̀ lẹ́kọ̀ọ́ lẹ́nu, torí ẹ̀ ń wò mí. Ọjọ́ tẹ ti ń wo Esabod oríire wo, kéèyàn kan jáde pé tóun ti ń wo orí, tóun ti ń wo Esabod oríire kan ṣo tóun ṣe rè, kó ní tóun jáde. Ọjọ́ tán ti ń wo Esabod, ọjọ́ tán ti ń wo Dọ̀kásì, ẹ jáde póríire tẹ́ ẹ ṣe rèé. Àwọn afitọrọgbà orí inú tèmi ń dùn. Èmi ló lóríire jù, èmi nínú mi ń dùn jù. Inú mi ń dùn pé Anna ń lọ sí school lọ́la. Kò dẹ̀ kí n ṣe audio school.
Original school tá a dẹ̀ ṣe paparazzi tí ò bá sí Panamayowa gan gbé síta. Ẹ mọ bá ṣe máa ń ṣe nínú Warriors, a máa dákẹ́ ni. Tọmọ wa bá wọ ọbẹ̀ tán, a wá lè flash fọ́tò. Ẹ mọ̀ wá, ẹ mọ̀ wá. Ẹlòmínú yín lè ní ó máa ní òun ò wá Nàìjíríà mọ́ láyé, but the more you listen to me, the more lẹ ṣe ń gbọ́ oríire tó pọ̀, oríire tó pọ̀, oríire tó pọ̀, oríire tó pọ̀ tẹ́ ń gbọ́ yẹn ló ń tì yín fi ralẹ̀. Tẹ́ bá wá ralẹ̀ ẹ tán, tẹ́ bá kọ ẹ wá máa ṣàdúrà fún mi. Ẹ gbọ́ mi, ẹ lọ wo gbogbo àwọn tó wà ní Senate House lénìí l'Àbújá. Some of them ti wà nílùú òyìnbó nígbà kan rí, wọ́n wálé ni. Gbogbo àwọn tó jẹ́ representative wa, wọ́n ti wà nílùú òyìnbó rí, wọ́n wálé ni. Ṣàṣàní tó jẹ́ wípé full blood or full breed Nigeria, tó bá jẹ́ full breed Nigeria, tó bá máa wọ politics, ó tún máa jẹ́ àwọn tó ti wà nílùú òyìnbó, tó ti wá bírí, tó ti jẹ́ ògbóǹtarìgì ló máa gbé ẹ mọ́ra, náà máa fún ẹ. Food, I am perfect in this situation. I know. Eh? Inú tèmi dùn o, èmi ló lórí àìmọye àìmọye nǹkan tó ń ṣẹlẹ̀ ní Warriors tó jẹ́ dáadáa. At least nínú ọdún yìí, Warriors 8 ló parí ilé ẹ̀ nínú ọdún yìí. Warriors 8 ló parí ilé ẹ̀ nínú ọdún yìí. Warriors 8. Rekiyat, inú Anamayowa ò ní dùn kẹ̀. I don't want to say much here, but she will say so much on her platform. Shey you understand? So many things. Never say never nílé ayé yìí. Ṣó ti yẹ? Ọ̀rẹ́ tó bá ń bá rìn, ọ tó bá ń sọ sí ẹ létí, it goes a long way. Bàbá ẹ lè má lówó lọ́wọ́, ìyá ẹ lè má lówó lọ́wọ́, but àwọn tó ń listen sí lórí social media, ó máa determine life ẹ. Even Lagos State Vice Governor is from US, New York. Ṣe ti rí nǹkan tí mo sọ? Ṣé tó bá jẹ́ pé wọ́n gbá wọ́n tàjò gbé sájò, ṣọ́ máa di deputy governor lẹ́nìí? Mo mọ nǹkan tí mo sọ fún yín. Never say never. Ẹni tó ń follow ẹ̀yin náà, ẹ̀wẹ́ sábọ́ọ̀dù, ẹ̀wẹ́ ẹni tó dárúkọ the same carcass tí wọ́n fẹ́ fi sister mi pẹ́pẹ́ mi lẹ́nìí, the same carcass. Hello, hello, ó ti ṣe tán, màá send address yẹn sí ẹ, kó sáré lọ deliver ẹrù yẹn lálẹ́ jọ. Ok, ẹ jẹ́ kí n fi Anamayo wálẹ̀ ká lè lọ ṣàjọyọ̀. À ń di ẹrù Anna lọ́wọ́. Esabod máa continue wá jẹ́ Esabod ọ̀la wá jẹ́ ìyá dáadáa. Ẹ jẹ́ kí n fi Anamayo wálẹ̀ ká lè lọ ṣàjọyọ̀, ká lè lọ package ẹrù ọmọ, ẹrù Anna. Ṣó ti yẹ yín nǹkan tí mi sọ? Warriors like 7 to 8 tí n bá wo èèyàn kan, àwọn kan ò tí ì parí tiwọn. Tí n bá ka àwọn tó ń bọ̀ wálé fún December tó ti parí ilé wọn báyìí, at least a ṣe sílé lọ́dún yìí ẹ tó ń bọ̀ wá sílé yìí, ọ̀tọ̀ ní kẹ́ ẹ gbowó lọ́wọ́ àwọn èèyàn ẹ.
Wọ́n lọ ń bá daddy sọ̀rọ̀, wọ́n ti lọ drop ẹ̀ sí.
Ibi ìbàyìí ló yẹ kó wá drop ẹ̀ sí. Ẹ jẹ́ ká jọ máa lọlé. Tá bá ti ń lọ bọ̀, kò ń ṣèsìn ẹ ó dàn. Mo sì ń retí èèyàn kan, mo ń retí ọmọ kan méjì. Ṣó ti yé yín? Ọ̀ mo lè ní kán gbé wá, mo lè ní kán gbé wá bìbà yín sínsìn. Ẹ àǹtí àmì náà, ẹ ṣáà máa wò ó ti yín. Mo fẹ́ fún wọn ní àdírẹ́sì kan. A fẹ́ lọ deliver ẹrù customer kan, wọ́n ń ṣègbéyàwó láàárọ̀ la. Ok, customer wa ń ṣègbéyàwó láàárọ̀ la, so a fẹ́ lọ deliver ọjà. Òun níyàwó máa ń pọ̀ lọ́wọ́ mi gan. Àwọn oníyàwó máa ń pọ̀ gan lọ́wọ́ mi gan, tó pọ̀ ni o. Ẹ jẹ́ ká fi, ẹ jẹ́ ká Esabod ẹ̀ àwa gbé fídíò ẹ̀ síta, a gbé fídíò ẹ̀ síta. Ẹ̀hẹ̀, nígbà tẹ kọ̀ Esabod, nígbà tó ń ṣe show fẹ́ni tó dárúkọ yìí bíi kó kú ni ní 2 years ago, tó ń ṣe show fún the same àǹtí tó pè mí sí party bíi kó kú ni. Nígbà tẹ rí i pé kò kú, tẹ tún rèèyàn gidi lára ẹ̀, ẹ tún lọ rèé mọ́ra. Wọ́n wá ń sọ fún mi pé Ẹ àtàwọn tó pè ẹ́ sí party, àtàwọn ọ̀rẹ́ ẹ, èwo lẹ̀ ti ba tiẹ̀ jẹ́ ń bẹ̀? Ẹ pàtẹ́wọ́ bí Lizzy ṣe ń tú àṣírí àwọn ẹni bíi tí Lizzy ń la ojú yín báyìí. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́ fún mi kí n tó máa lọ. Ẹ pàtẹ́wọ́ fún mi kí n tó máa lọ. Esabod, ìwọ àtẹni tó gbéṣẹ́ fún ẹ, àtẹni tó gbéṣẹ́ fún, àtẹni tó rojọ́ fún ẹ, àtẹni tó ń rojọ́ fún, àtàwọn tó gbé polówó fún ẹ, àtàwọn tó ń patronize, àwọn tó ń pe polówó fún, àti Esabod o, àtọmọ ẹ, àti gbogbo ọmọ àwọn tó ń gbéṣẹ́ fún ẹ, àtàwọn tó ń gbéṣẹ́ fún, gbogbo yín pátá lẹ máa rẹ́wọ̀n ẹ̀kọ́ tó ètò parí agbára àwọn tó nílé ayé. Mark my word, gbogbo yín pátá lẹ máa rẹ́wọ̀n yìí tọmọtọmọ. Gbogbo yín pátápátá tẹ́ ń gbé polówó fẹ́ Esabod, àtẹ̀yìntẹ́ ló ń patronize àwọn tẹ́ Esabod gbé polówó fún, tọmọtọmọ yín, àtàwọn tó lọ ń rojọ́ fún Esabod, àtàwọn tó ń rojọ́ fún, tọmọtọmọ yín, irú ẹ̀yin ẹ̀dá bẹ́ẹ̀ lẹ máa rẹ́wọ̀n ìkọ́dún ètò parí lágbára àwọn tó nílé ayé. Esabod, thank you for mentioning the name of the judge, and thank you for telling the whole world what happened in the court, and thank you for the update concerning the court. Thank you. And nǹkan tí inú mi kàn ṣe dùn ni pé ọ̀rọ̀ ẹ̀wọ̀n tó sọ pé ó lọ pẹ̀lú ọmọ ẹ, pẹ̀lú àwọn ọmọ ọmọ ẹ, inú mi dùn pé ó sọ papọ̀ pẹ̀lú case court. Inú mi dùn. That was a good one. Anamayowa, congratulations, my sweet sister. It is well with you. Lágbára Ọlọ́run, wàá jókòó jẹun ọmọ. Lágbára Ọlọ́run, wàá jókòó jẹun ọmọ. Lágbára Ọlọ́run, wàá jókòó jẹun ọmọ. Gbogbo àwọn ọmọ tó tara ẹ jáde ló máa là, tó máa lu, tó máa jẹyàn lágbára Ọlọ́run. Ẹ̀mí agún o, ò ní fàìsàn lògbà, ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ọlọ́run á bá mi dẹ́ ẹ sí, Ọlọ́run á dá gbogbo àwọn ọmọ ẹ sí lágbára Ọlọ́run. Ọlọ́run á bá mi nu omi ojú ẹ burúkú, Ọlọ́run á bá mi nu omi ojú burúkú nù. Gbogbo ẹ̀yin warriors tẹ́ ń wò mí, àtẹ̀mí àti yín, wọ́n á máa kí wa congratulation ayọ̀ lórí ọmọ mi àti àwọn ọmọ yín lágbára Ọlọ́run. Èmi tẹ́ ń bá rìn, adùn bá rìn, má tòṣì ní mi o. Tó o bá bá mi rìn, wàá kọ́lé, wàá ra mọ́tò, àwọn ọmọ ẹ̀ aṣoríire, ìwọ náà aṣoríire. Torí wípé ẹ irọ́ ni mo bá ń kí, torí wípé bí mo ṣe wà yìí, tí n bá gbàdúrà kan, mo ń gbẹgbẹgbẹ̀rún fún yín. Tí n bá rìnrìn àjò kan, mo rin ẹgbẹgbẹ̀rún fún yín. Ẹni oògùn tí n bá ṣe fún ìlọsíwájú tiyín ni. Torí pé ilé ayé yìí, ẹ gbọ́ mi, wọ́n ní ẹja ń jẹ ẹja lẹja ń jẹ sanra ní ilé ayé. Wọn ò ní jèmi àti yín, ẹ̀yin olólùfẹ́ mi, ayé ò ní jèmi àti yín fi sanra lágbára àwọn tó ní ilé ayé. Èmi àti yín la máa jayé sanra, ajayé sanra, ajayé nífọ̀kànbalẹ̀. Má fọ́ o, mo wà pẹ̀lú ẹ. Ìwọ tó o bá jọmọ ogun, o gbọ́ mi, ìwọ tó o bá jọmọ ogun ló lè ríran o, ló lè rí ògo, ló lè rí adé náà. Ìwọ tá a bá kọ́ pé o máa jẹ́yàn, o máa nílé lórí, o máa ní mọ́tò lẹ́sẹ̀, o máa ṣoríire, ló máa ríran, ló máa tẹ̀lé Lizzy. Ó lè lọ, èèyàn kan ló ń tẹ̀lé àwọn Esabod o. Wọ́n á gbẹ́jọ́ eléyìí wá, wọ́n á gbẹ́jọ́ tọ̀hún wá. Ṣé èmi Lizzy, ẹlẹ́dàá mi ò ní jẹ́ èèyàn kan á lọ sẹ́wọ̀n, màá wá bọ́ sórí line, màá wá máa tú àṣírí ẹni tó ti fìgbà kan tó ti fi pèèyàn ní mọ́mì rí, tó wà lórí platform ẹ? Bó tiẹ̀ ti lè jẹ́ pé Ọlọ́run ló mú òun náà, ó máa burú tó ń ṣe. Bó ṣe máa ń fi àwọn tí yóò ṣẹ̀ ṣẹ̀sìn nígbà tó ń comment sọ́dọ̀ ẹ̀ ló ṣe wá finú situation tóun náà wà fi ṣẹ̀sìn lénìí. Ọlọ́run ló mú, Ọlọ́run ló mú o, Ọlọ́run ló mú. Gbogbo ohun tó wà láàrin yóò sì ń bọ̀ wá sọ. Ọlọ́run ló mú. Èmi ò rí rí kéèyàn jókòó sórí social media kó o máa dárúkọ adájọ́. Mi ò tí ì gbọ́ rí ní àbó máa ń ṣẹlẹ̀. Ṣé ó máa ń ṣẹlẹ̀ kó o jókòó sórí íńtánẹ́ẹ̀tì kó o máa dárúkọ adájọ́? Ẹ wọ́n máa pa kọ́kọ́ fún mo báńkì. Ẹ Elizabeth Adéọlá Oṣòdì, my beautiful sister, ẹ máa kẹ́kọ̀ọ́, ẹ máa kẹ́kọ̀ọ́. Ẹ wo àwọn tó ti ń gbé wa wá fẹ́ Sábọ́ọ̀dù, ẹ wo bẹ́ Sábọ́ọ̀dù ṣe ń tú àṣírí. Ẹ ṣẹ̀ṣì ń béèrè ẹni tó ra fóònù fẹnu ìṣòkó lọ record Mr. Lawal, òun náà ló ń sọ. Ẹ Sábọ́ọ̀dù ti ń tú àṣírí fún wa. Guys, love you, see you tomorrow. Iṣẹ́ pọ̀ ní o, iṣẹ́ site àti iṣẹ́ àwọn oníyàwó. Brother mi kan wà ní àtàgò 7 náà ti wà ń bí. Brother mi, ẹgbẹ́ òsókè àtàgò 7, àwọn oníyàwó pọ̀ lọ́rùn mi báyìí. Lizzy, wọ́n ló máa ṣaṣọ ìyàwó mi.
Alájà yìí lẹ́ máa ṣaṣọ ìyàwó mi. Èyí mẹ́ṣọ̀ gbà tí mo pàdé yín ni mo pàdé ọkọ. Èyí mẹ́ṣọ̀ gbà tí mo pàdé yín ni mo lóyún. Èyí mẹ́ṣọ̀ aṣọ tí mo fẹ́ wọ̀ lọ́jọ́ housewarming mi, ẹ̀yin ni o, torí gbà tí mo pàdé yín ni. Ṣé ẹ má máa sọ pé mental illness ló ń ṣe Esabod. Ó ń give vital information tí wọ́n bá sọ fún. Kò ṣe sọ information gbà tèmi, kò ṣe sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú palace Aláàfin gbà tèmi, kò ṣe sọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní Nollywood, kò ṣe sọ ńgbà tèmi, kò ṣe sọ. At least èmi àtàwọn èèyàn méjì, mẹ́ta, mẹ́rin á ní kò ṣe wá sọ gbàtí mi ní sọ nǹkan kan. Àbíkẹ́ Empire mi ọ̀wọ́n ẹ ọmọ pupa ròdòròdò lẹ́nu Mount Zion Food. Kọ́dún yìí tó parí, wọ́n á kí èmi àti yín, wọ́n á kí wa kú oríire ayọ̀.